Ìjọba ìpínlẹ̀ Èkó gbé ìgbésẹ̀ ọ̀tún lórí ìdájọ́ tó tú Dókítà Ọlálẹ́yẹ sílẹ̀ lẹ́wọ̀n gbére. Ìjọba ìpínlẹ̀ Èkó ti mórí lé ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà láti dá ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó dá Dókítà Fẹ́mi Ọlálẹ́yẹ sílẹ̀ nínú ẹ̀sùn fífipá bá ìbátan ìyàwó rẹ̀ lò pọ̀. Nínú oṣù kẹwàá ọdún 2023 ní ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ ju Dókítà Ọlálẹ́yẹ sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn méjì tó ní í ṣe pẹ̀lú fífipá bá ọmọdé lò pọ̀. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2024, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó dá Ọlálẹ́yẹ sílẹ̀ pẹ̀lú àwíjàre pé àwọn àṣìṣe kan wà nínú ìdájọ́ àkọ́kọ́. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣàlàyé pé àwọn ẹ̀rí tí agbẹjọ́rò tó rojọ́ tako olùjẹ́jọ́ ní àbàwọ́n tí kò sì ṣeé gbẹ́kẹ̀lé. Lẹ́yìn ìdájọ́ náà ni Dókítà Ọlálẹ́yẹ kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà láti bíi ọdún kan. Èyí sì ló fà á tí àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ kan fi kọ ìwé sí ìjọba ìpínlẹ̀ Èkó láti tako ìdájọ́ náà ní ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ni ìjọba ìpínlẹ̀ Èkó gbé lọ́jọ́ 28 oṣù kejìlá. Báwo ni àwọn ìdájọ́ àkọ́kọ́ ṣe lọ? Nínú oṣù kẹwàá ọdún 2023 ní onídàájọ́ Rahman Oshodi ti ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ nípìnlẹ̀ Èkó ju Ọlálẹ́yẹ sẹ́wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó bá ọmọdébìnrin ọmọ ọdún 16 láṣepọ̀. Ilé-ẹjọ́ náà sọ pé àwọn ìwà tí Ọlálẹ́yẹ ń hù lásìkò tí wọ́n ń gbọ́ ẹjọ́ rẹ̀ lọ́wọ́ àti pé kò ṣe bíi ẹni tí ọ̀rọ̀ náà ká lára ló fà á tí wọ́n fi dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún un. Lẹ́yìn ìdájọ́ náà ni Ọlálẹ́yẹ tó jẹ́ alákòóso àgbà ní ilé-ìwòsàn ojú ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Optimal Cancer Care Foundation, pé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó sì jẹ́ kó di mímọ̀ pé òun kò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ pé àwọn ẹ̀rí tí ẹlẹ́rìí mẹ́fà tó yọjú sílé-ẹjọ́ láti tako Ọlálẹ́yẹ lásìkò níwájú ilé-ẹjọ́ kò papọ̀ mọ́ra wọn, bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀rí kankan tó fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòtítọ́ ni Ọlálẹ́yẹ fipá bá ọmọ náà láṣepọ̀. Bákan náà ni ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tún bu ẹnu àtẹ́ lu onídàájọ́ tó ju Ọlálẹ́yẹ sẹ́wọ̀n gbére wípé níṣe ló fi ìmọ̀tara-ẹni-nìkan ṣe ìdájọ́ náà, léyìí tó ní kò bójúmu tó. Ilé-ẹjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó Dókítà Ọlálẹ́yẹ ló gba fóònù ọkọ rẹ̀ láti máa fi àwọn ẹ̀rí kan ránṣẹ́ lórí ímeèlì, èyí tí wọ́n lè lò láti fi tako ọkọ rẹ̀ nílé-ẹjọ́. Gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ṣe ṣàlàyé, dókítà náà àti ìyàwó rẹ̀ ti wà nílé-ẹjọ́ tẹ́lẹ̀ láti pínyà, àti pé mímú obìnrin náà wá sílé-ẹjọ́ láti wáá dúró gẹ́gẹ́ bíi ẹlẹ́rìí kò bá ìlànà mu nítorí bó ṣe ní ìfẹ́ sí ẹjọ́ náà tó tako ọkọ tó fẹ́ẹ́ kọ̀ sílẹ̀.